ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الكريم المتفضل بالعطايا والإحسان. نحمده سبحانه ونشكره ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه. والصلاة والسلام على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Ọba yìí náà ni ọba alápọ̀nlé, ọba ọlọ́rọ̀, ọba tí ń fi fúnfúnyàn ní nǹkan fífọlá àti ìṣe dáadáa sí gbogbo nǹkan. Ọba yìí, èyí tó dájú ni pé ìkẹ́ rẹ̀ kò sí ohun tí ò ṣíbò láyé. Kọlọ́run má ṣe wá ní àfọ́nú fọ́ra, àfọ́ ojú inú àtìta. Ìkẹ́ Ọlọ́run ó gbalẹ̀, ó gboko, kò sára nǹkan tí ìkẹ́ Ọlọ́run ọba ò sí. Olórí ìkẹ́ náà ni kí yẹn jẹ́ ẹrúsìn tó pé fọlọ́run ọba. Ọlọ́run, ìjẹ́rúsìn wa fún ẹ, Ọlọ́run jẹ́ ó mọ lágbára sí mọ́jọ dínkù abẹ́ ni àpaláṣẹ. Ọba yìí, òun náà ni ọba tó fi iṣẹ́ òdodo fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì gan wá gba iṣẹ́ náà ní àgbà tán, ó jẹ lájẹ kárí oko kárí ilé, gbọ̀nà tó yẹ kíyàn gbà fi jíṣẹ́ léyìí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìwà ọmọlúàbí, ó fi jẹ́ iṣẹ́ náà. Orí ẹ̀ ni ó kú sí. Kọ́lọ́mọ́ wa kí Ànábì wa Muhammad, kó sì bá wa ṣe àlékún ìkẹ́ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni eré tí wọ́n bá a sin lọ́hùn. Ìgísẹ̀ wọn ń bẹ ní orí gìgísẹ̀ ti Ànábì. Kọ́lọ́mọ́ bá wa ṣèkẹ́ yìí fún àwọn sọ̀hábà rẹ̀ ní àtòkè délẹ̀, àwọn alárùútì, àwọn ẹni tí wọ́n dúró ti tán. Ìbànújẹ́ Ànábì ìbànújẹ́ ni fún wọn, ìdùnnú Ànábì ìdùnnú ni fún wọn.
Wọ́n fẹ́ràn gan. Ọlọ́run jẹ́ kálkìyàmà kó dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Fi dórí gbogbo àwọn onímímọ̀ tí wọ́n pa ọ́ lé àwọn sàhábà tí wọ́n ti lọ. Ọlọ́run ṣe aljanna Firdaus ní ibùsùn ẹnìkọ̀ọ̀kan wọn àti gbogbo mùsùlùmí lápapọ̀, ní ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, elédè wa àtàwọn tí ìṣe elédè wa tàbí gbọ́dọ̀ sí alkiyama. Kọ́lọ́n jẹ́ kálkiyama kó dáa kó yẹ wọ́n ju àyè wọn lọ. Àwa náà tí àwa ń tọrọ fún wọn, Ọlọ́run abẹ́ àfààní ẹ̀bẹ́ ṣe gbólóhùn gbẹ̀yìn tá sọ fi kó láyé ní la ilaha illallah ní tòótọ́ àti tòdodo. Kómi yóò wẹ̀ṣẹ̀ ta lè ṣe Ọlọ́run àtọrọ ni, Ọlọ́run jẹ́ kó ṣe. Olóní ká pè wọ́n àpè ẹni, Ọlọ́run dákun jẹ́ kó gbà. Wọ́n á bẹ Ọlọ́run, ìyà ayé Ọlọ́run má jẹ́ á mọ̀, ẹ̀sín wọ́n jẹ́ ó tọ́ sí wa, òṣì wọ́n jẹ́ àfi lògbà. Kọ́lọ́run kó fẹ́ni kọ̀ọ̀kan wa lọ́kàn balẹ̀. Ọlọ́run kó fún wa ní arzikì tó mọ́, ìfọ̀yàbalẹ̀ rí Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ibi abíkù sí Ọlọ́run kó tún wa ṣe. Àṣìṣe wa Ọlọ́run kó forí ẹ̀ fi jìn wá. Ìkẹ́ rẹ̀, àsíyá rẹ̀ kó mọ́ kò lè rí wa láyé àti láyé káfi tó láyé náà. Àwa bẹ Ọlọ́run fún àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe lórí ẹnu àwọn jùlọ Abdulrazak tàfitọ̀tọ̀ dárúkọ wọn àti àwọn tí wọ́n kún wọn tó fi gbé ilé yìí ró. Ilé náà Ọlọ́run má jẹ́ ó wó láéláé. Àǹfààní tó péye Ọlọ́run jẹ́ ọmọ tibẹ̀ yọ. Ọláàánú Ọlọ́run. Àwa bẹ Ọlọ́run ọba fún olóòtú àwọn ètò yìí, àwọn tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n ń lágbájá ìwọ ló kàn pẹ̀lú mọ̀ọ́dúnrún báyìí, làkàṣìgbọ́ ló kàn pẹ̀lú mọ̀ọ́dúnrún báyìí, tí wọ́n ń to gbogbo ẹ̀ lọ́lọ́kan jọ̀kan, tó já sí pé àsìkò tó tóbi náà filẹ̀, làákàyè tó péye náà fi ń tò. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀, kọ́lọ́run kó lákìsí tiwọn náà, kó bù wọ́n láṣìírí, àwọn àtàwọn ẹbí wọn, kó ṣe wọ́n ní ẹni rere láyé nínú sàárì gbangba kìyàmà, kọ́lọ́run má ti pa wọ́n ní sí wọn. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹni Ọlọ́run tí ń gba bíbá yìí kọjá, bí kọ́lọ́run kó bá wa sẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́san rẹ̀, kọ́lọ́run kó bá wa dúró tì yín, Ọlọ́run dógún tì yín o. Ìrìn àbùkù Ọlọ́run má jẹ́ kí á rìn. Ibi tá a bí kù sí, Ọlọ́run kó tún wa ṣe, kó foríjì wá, kó wá ṣe ìbàṣírí rere fẹ́ni kọ̀ọ̀kan wa. Àṣírí wa Ọlọ́run má tú sáyé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ń bí gbogbo gbà, lẹ́ni tí wọ́n ń tún gbogbo ètò náà tò, gbogbo kàmẹ́rà náà gbogbo wọn ń gbé sójú ẹ̀, táyé fi ń rí wa, tá fi ń gbọ́ ohun tá à ń sọ. Ọlọ́run dákun má jẹ́ n ya wèrè Ọlọ́run. Ọlọ́run má jẹ́ n ya wèrè o, Ọlọ́run má jẹ́ n ya wèrè. Ọlọ́run má jẹ́ n ṣàìsàn, má jẹ́ n ṣàárẹ̀. Ọlọ́run kó dúró tì wọ́n o, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ọlọ́run dákun abẹ́ arísìkí tó tọ́, Ọlọ́run kó ṣe fún wọn. Tó bá ṣe fún wọn bó ṣe, jẹ́ ká fi ṣètò Ọlọ́run ọba ní tàtà Ànábì wa Muhammad. Má jẹ́ ká fi ṣe kú ṣe nínú gbèsè ayé wọn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó jẹ́ ọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ tí a wà nú ẹ̀ yìí, òun náà ni al-infaq wa wujuhuhu fi Ramadan. Nǹkan níná àti àwọn ojúpọ̀nà wo ni ó yẹ kí a dojú ẹ̀ kọ nínú Ramadan. Ká ná nǹkan nínú tọ́lọ́hun tó fúnyàn, dájúdájú ìjọsìn ńlá ni. Ṣe rí ihun tọ́lọ́hun bá fúnyàn láyé, tá fi mọ̀ pé ìjọsìn ńlá ni pé kíyàn nàṣẹ́. Ẹni tọ́lọ́hun bá ṣe ìkẹ́ ẹ̀ ní ìkẹ́ tó pé, àti nánú ẹ̀ yóò lè fún, ẹ̀rù ó máa bà pé bí n bá na, ó ń dínkù ni o. Gbà mo ní 20 000 lọ́wọ́, 20 àpò lọ́wọ́. Èèyàn kan wá dé pé ẹ sì ṣàánú wa, mo fún lápò márùn-ún nú ẹ̀. Bí èèyàn bá nójú ìta nìkan láì ní tinú àti làákàyè, ìṣirò tí ẹ ní pé owó yẹn ti di, tó sì já sí pé ẹni tó bá ní ojú inú àti làákàyè Tọ́rọ̀ Ọlọ́run bẹ lẹ́mìí ẹ̀sẹ̀ yóò máa mi kò dí. Ó lékún ní abẹ́lẹ̀ tẹ́nìkan ò rí tó wà láàrin ẹni tó náwó àtọ́lọ́run ọba. Ibẹ̀ lẹ́fẹ̀ẹ́ ń gbé kí ni àti ná máa ń le. Pàápàá jùlọ tó ń bá jẹ́ni tí máa ń ronú jìnnà pé kí tó rí owó yìí nísìn, ojú mi rógò kí wọ́n á gbé kalẹ̀ bẹ́ẹ̀, yóò lé o. Tí ò bá mọ̀ ṣe, yóò fi ìrònú fi gbẹjọ́. Tó bá fi ìrònú gbẹjọ́ ńkọ́, ládẹ́ ó dínkù àbíkún ní rárá. Bí kò gbẹjọ́ lẹ́ni tí ó fi máa àwọn èèyàn pé òun ná nǹkan, ládẹ́ ó sì bàjẹ́. Ló fà ẹni tí ó bá jẹ́ ni Ọlọ́run ọba àti náwó yóò lè. Tàbá jẹ́ ni tí máa ń náwó láyé, tí máa ń fúnyàn ní nǹkan láyé, ihun tá ń fúnyàn àti ihun tá ń ná fúnyàn sẹ́ láwọn àsìkò kan kí Ramadan tó dé. Ìgbà tí Ramadan dé, èyí tá a bá ná ń bẹ̀ a lè fi wé, nítorí pé Ramadan ńkọ́ oṣù kan tó ní ọlọ́dọ̀ Ọlọ́run púpọ̀ jù, tó sì já sí pé lára àwọn iṣẹ́ tó le tó lágbára tó wíwo gan tí yẹn máa ń ṣe náà ni kíyàn ná nǹkan ní tọ́lọ́run bá fún yẹn ní Ramadan. Kódà nínú ìṣesí àwọn ẹni ṣáájú ní pé tí Ramadan bá ti súnmọ́ báyìí, inú oṣù yìí báyìí làwọn yọ zakati tiwọn. Kí ló fà? Kí àwọn aláìní kan lè bá fífi rọrùn fi wọnú Ramadan, ká fi àlàáfíà fi wọnú ẹ̀, ká fi ìfọ̀kànbalẹ̀ fi wọnú ẹ̀ pé tó ehun tá fi máa gbàwẹ̀, tá fi máa tú ẹnu, òun máa rí o. Kódà wàláhì àìmọ́ tí ṣàdúrà wọn fẹ́ni tó gbé owó yẹn fún wọn, àdúrà òun tó wọn sì máa gbà, nítorí pé ó ti gbé ìdùnnú sínú ìgbésí ayé àwọn onítọ̀hún. Ní ohun tí Islam ti fẹ́. Owó wọn ní èṣù ni, fẹ́ni tó bá rìn ní pé kó jẹ́ èṣù fóun. Dájúdájú ọ̀nà ọ̀la ni fún gbogbo ẹnikẹ́ni tó bá rìn ní pé kó jẹ́ ọ̀nà ọ̀la fóun tó bá rìn náà bẹ́ẹ̀. Ǹjẹ́ àwọn ẹni eré ń kọ́lé ẹ̀ka kọ́ṣe gbé bá ṣe máa ń ṣe é nìyẹn. Ọmọ jẹ́rìí àwọn èèyàn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti lóòdù lé, tí í ṣe lílòdù pé wọ́n lọ yẹ nǹkan wo, wọ́n ní ìrẹsì àpò iye báyìí ni kò fi ṣe sàárà gẹ́gẹ́ bí ètùtù tá a rí fún ẹ̀hún, ọba ṣe owó ẹ̀ ò ní pọ̀ sí o. Ìyẹn kọ́ mò ń sọ o. Àgbàdo báyìí ni kó lọ rà, funfun kàntìtì báyìí, pupa kàntìtì báyìí, kó papọ̀, òun ni kó pín fáwọn ẹ̀nu Ramadan. Tó bá ti pín fún wọn, ẹ̀mí ọmọ gùn sí, òun kọ́ ni mò ń sọ. Kì í ṣe pé sandin 19, 39 òun ni kó gbé kó fi ṣe sàrà ní Ramadan. Tó bá ti ṣe, àwọn ọmọ ò ní jákú mọ́ o, ẹ̀mí wọn máa gùn sí, òun kọ́ ni mò ń sọ. Èyí tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lèmi sọ̀rọ̀ báwí. Ọlọ́run ló ní kí n sọ, kì í ṣe èmi náà, kì í ṣe ìfẹ́ inú mi, kì í ṣe pé mo ṣe ṣúà ìfúnra mi kọ́. Bọ́lọ́run ṣe fẹ́ mi kó rí nìyẹn. Ìhun tá a fẹ́ ná, ó yẹ ká ronú pé ṣé tí kì í náà fi jẹ́ nǹkan lọ́dọ̀ wa, iṣẹ́ tá à ń ṣe náà, ṣé mímọ̀ ṣe wa níbi iṣẹ́ náà ló ní kí náà kó wà lọ́dọ̀ wa ní àbáànú Ọlọ́run pọ̀ fẹ́ ní láyé, tó fi já sí pé Ọlọ́run náà ló yẹ kó máa wò ń pé ọba tó fún mi ò kó mbẹ́ o, bó ṣe wá pa mí láṣẹ ń gbé kí n ná, mo ní láti ná o, nítorí pé oore mi tún ń bẹ lẹ́yìn níná náà tí mo fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Kódà kan sọ pé oore kan ò sí tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́ lẹ́yìn níná náà sẹ́, Ọlọ́run kò jẹ́ ẹni tí ó pẹ́ láṣẹ ń pé kí n ná láì fún ẹ ní irú kankan tó sọ pé kí ni òun fẹ́ ná, ó jìyà. Ọlọ́run ròyìn àwọn èèyàn kan náà Al-Qur'an láwọn ẹrú sí Ọlọ́run ọba tí wọ́n páyà Ọlọ́run ọba. Ó ní kánú qalilan mina al-layli ma yahja'un. Àwọn tá ń sọ̀rọ̀ báwí tán jẹ́ olùpáyà Ọlọ́run ọba yìí sẹ́, Wọ́n á ní àsìkò díẹ̀ wọ́n fi máa ń sùn lóru. Wabil ashari hum yastaghfirun. Tó wá dín pé àsìkò tó yẹ kíyàn gbàwẹ̀ bá tó, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì. Ń já sí pé nínú súnà láyé ni pé ó fẹ́ jẹ sààrì, ó yẹ kó máa ṣàdúà, àbí ó ń jẹ sààrì lọ́wọ́, máa tọrọ àforíjì, máa bẹ̀rẹ̀ ọ̀hún, àsìkò gbígbàdúrà ni. Kódà tó bá ń tú ẹnu lọ́wọ́, máa ṣàdúà. Àdúrà aláàwẹ̀ Ọlọ́run yìí dá padà lágbo yẹn. Àǹfààní kan nìyẹn. Ọlọ́run wá ní wà fi amwalihim haqqun lis-sa'ili wal mahrum. Ọlọ́run ní nínú owó wọn, Ọlọ́run tó pèlú owó wọn ni o, Ọlọ́run ló sì fún wọn. Ẹni pé Ọlọ́run pọ́n ọmọ yẹn, ó pọ́n ọmọ yẹn lé gán. Ọlọ́run nínú owó wọn, haqqun, ẹ̀tọ́ kan ń bẹ nínú ẹ̀ táwọn máa ń yọ, lis-sa'ili wal mahrum. Wọ́n máa wá ń gbé fún gbogbo ẹni tó bá tọrọ pé aláyè ẹ fún wa nínú tọ́lọ́run bá tó fún yín. Wal mahrum, àtẹni tó ṣe ká ní pé wọn ò fẹ́ béèrè ní tirẹ̀, ṣùgbọ́n gbogbo ìwà sí ẹ̀ ń sọ pé nǹkan ṣe é. Ibi tá à ń lọ gangan nìyẹn o. Ọlọ́run bá ròyìn tiwọn bẹ́ẹ̀ lọ́ fi tọ́ka sí pé àwọn èèyàn bẹ́ẹ̀ sẹ́ ẹni pé ẹ̀tọ́ náà wíwo lẹ́mìí wọn gan-an wọ́n máa ń ṣọ́ ni. Àwọn gbọ́dọ̀ yọ kúnnú owó ìbáyìí, owó ìbáyìí káwọn gbé fáwọn èèyàn kan nínú wọn lẹ́ni tó tọrọ àtẹni tí kìíní tí ó tọrọ. Lẹ́mí wa ń gbà mí tọrọ zàká lọ́dọ̀ ẹ̀. Má sọ pé àní pàṣẹ òun ti fún ẹ̀hẹ́ o. Ọkàn wo ń pẹ́ ni tó fẹ́ gbé fún náà. Kí ni fowó náà ṣe? Ṣé fi ń mutí ni? Fi ń ṣẹbọ? Àbí fi lọ ra léèsì, fi lọ ra gbo tiwantiwa? Torí ibi tí Yorùbá náwó sí jù nìyẹn o. Gbogbo zaka ó gbé fẹ́ lómi, 500 000 gbé fẹ́ lómi, 1 million gbé fẹ́ lómi, yóò lọ ra léèsì mẹ́rin. Hey, bàtà yóò kan bàtà sílé. Oṣù kan ti pẹ́ jù, 1 million ti tán. Kí ló fi ṣe? Èwo ń taṣọ pẹ̀lú títí ẹ? Ó tó ajá aṣọ tí Ọlọ́run ọ̀tẹ̀fẹ́ kó wọ̀ jáde. Ó wà ní hijab kan nú ẹ̀, yóò máa tọ hijab káàkiri àdúgbò. Bọ̀sẹ̀ kan ọ̀fẹ́ rí inú ẹ̀, tọ bọ̀sẹ̀ káàkiri àbí kó kírun láì wọ bọ̀sẹ̀. Ẹ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ rí, kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ Ọlọ́run ròyìn àwọn èèyàn kan bẹ́ẹ̀? Ìròyìn bẹ́ẹ̀ ó yẹ káwa náà ká kó sínú ẹ̀ níbi ń pé kí ni? A ní láti nánú tọ́lọ́run bá fún wa. Ká má ṣe ń tiwa nìkan. Gba tọ́lọ́run kówó tiẹ̀, ó ti kó tàwọn ẹnìkan pọ̀ mọ́, wọ́n nìkan lè ná tán. Kọ́lọ́run kó dúró tì wá. Ọlọ́run tó sọ ní Al-Qur'an fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lẹ́yìn tí fi ọlá kìíní fi hàn wá pé Ọlọ́run ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Ìkìyà lélẹ́yìí, ìkìyà. Ọlọ́run kì wá láyà ń pé òun wà pẹ̀lú wa. Wọ́n ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Ọlọ́run ní kò sí ohun tẹ́ lè ná láyé bó ti lè wò ó mọ́. Fahuwa yukhlifuhu. Ọlọ́run ní ẹ rí àárọ̀ ẹ̀, àárọ̀ ẹ̀ ó wà. Á fi nǹkan míì fi pààrọ̀ ẹ̀ fún yín ní nǹkan rẹ̀. Tó bá ná pọ̀ nǹkan, àdìpèlé ẹ̀ ń bọ̀. Káyọ̀ mọ̀ máa jẹ́ ẹ máa ń pè ń bá ná yóò fẹ́ tán àbí nǹkan kan lábàdàn. Kò lè tán. Yóò máa pọ̀ sí ni. Àyà mi, Ọlọ́run pè wá ní òun pé man dhal ladhi yuqridu Allaha qardan hasana. Ọlọ́run ní ṣé àrínú yín ẹni tó fẹ́ yáwó Ọlọ́run ọba lówó, Ọlọ́run tó fẹ́ yáwó, ó ń pè ẹni o, ní pé àwọn irú sinmi kan ń bẹ láyé tí wọ́n bùkátà ẹ̀ ná fún wọn, ta ló fẹ́ fún wọn lówó ní yíyá kan tí yóò dáa, tí ò ní mọ́nà ìnira dání. Tí ká ní pé kí ni fayudha'ifuhu, ay fayudha'ifuhu lahu ad'afan kathira. Tọ́lọ́run wá ṣe ohun tó ná yẹn sẹ́, yóò wá ṣe ní àdìpèlé fún. Yàní dọ́là kan tó ná, wọ́n ṣe dọ́là kan ní àdìpèlé tí ó máa jẹ́ san fún. Ta ló fẹ́ ṣe? Ọlọ́run pè wá sí iṣẹ́ báyìí o, ń gbé wá ṣiṣẹ́. Ta ló fẹ́ ṣe nú yín kó jáde?
Ṣe é kó gbẹ̀san. Ẹ̀san yẹn ní pé kí ni ohun tó ná yẹn, wọ́n fún ẹ ládìpẹ̀lẹ́ ẹ̀. Àwọn àyà yìí, ìmọ̀ ní ń pè wá lọ, ń pè wá lọ síbi ìmọ̀ náà nǹkan ọ̀nà wo. Àwọn onímọ̀ ẹgbọ́n tán sọ, wọ́n ní wà sadaqatu min afdal qurbat, min afdal al-qurbat. Wọ́n ní tó bá sọ pé èèyàn ń súnmọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run pẹ̀lú àwọn kankan sẹ́, nínú ohun tó fi ná láyò ló súnmọ́ Ọlọ́run láyé sẹ́, sàrà jẹ́ kanú ẹ̀. Kódà wọ́n ní ó ní ọlá ju jihad pápá lọ. Gbàtán gbé yẹ̀wò tán, wọ́n ní pàápàá jùlọ tíyàn bá na lásìkò tébi gbalẹ̀ kan. Jàmá, àsìkò láwa yìí, àsìkò ebi. Tó bá já sí pé ilé kọ̀ọ̀kan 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 lolówó bẹ́ẹ̀ wò wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ló wá ṣe bó ti yẹ kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú wọn sẹ́. Tí òwò ń pè lágbájá ó ṣẹ̀ mí, ó ti ṣe nǹkan báyìí fún mi nígbà náà lánàá, ó ṣe nǹkan báyìí fún mi lónìí. Ẹni pé gbogbo ilé kọ̀ọ̀kan ó ní àlàáfíà, ebi ń bẹ jàmá. Àsìkò táwa yìí, ebi wà gidi, nǹkan ń ṣe àwọn èèyàn, nǹkan ń ṣe àwọn èèyàn o, ọlọ́mọdé àbá wọn nípinnu ẹ̀. Nǹkan ń ṣe àwọn èèyàn tó padà rí pé àhá lágbájá, ìwọ náà má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu, bọ́lọ́run ṣe pé ó jẹ́ pín mọ́ nìyẹn, kọ́lọ́ má jẹ́ kí ìwọ náà nípinnu ẹ̀. Nǹkan ń ṣe àwọn èèyàn, àwọn èèyàn ṣubú lọ rẹpẹtẹ, wọ́n ń fi ebi kan fi ràn kan. Dákun ọmọ ìyá mi ní Islam, tí òfin ní jásí pé àwọn ọmọ ìyá ẹ̀ tán súnmọ́ ẹ àtẹ̀wọ́n tó jìnnà nínú Islam, wọ́n máa fi ìjọsìn ebi, ebi náà fi máa ṣe, yàní wọ́n máa fi ebi fi gbàwẹ̀. Ehun tí wọ́n fi jẹ fi gbàwẹ̀ kò ní sí, ehun tí wọ́n jẹ fi túnu kò tún ní sí. Má jẹ́ kọ́rọ̀ wọn kó rí bẹ́ẹ̀. Ẹgbàá àpò, ẹ̀tọ́ àpò yìí ká. Ǹjẹ́ ká wá ná lásìkò yìí báyìí ńkọ́? Àwọn àfáà ní ó ní ọlá ju jihad lọ o. Ìhun tán sọ nìyẹn, gbàtán gbé yẹ̀wò tán. Wọ́n á ní kódà ó tún ní ọlá, ọlágbára ju pé ebi wà lẹ̀ rẹpẹtẹ, mo wá ní mò ń ṣàwọ̀ hajj jọ. Ọ̀nà náírà jùlọ. Torí hajj yẹn sẹ́, àǹfààní ẹ̀wọ́ nìkan ló wà fún. Ṣùgbọ́n sàrà, wọ́n fẹ́ fọ̀nká, fẹ́ fọ̀nká. Wọ́n ra àǹfààní ládàá bẹ̀. Àwọn ọmọ yẹ́ ó jáde kó nu ibi pẹ̀lú àánú Ọlọ́run. Wọ́n tún fi ààfin tó fún wọn yẹn tó fi gbà ṣèjọ́sìn míì. Tẹ́ ń pé nígbà tó bá ti ń ṣe lọ́tún máa pinnu ládàá náà. Ọmọ pinnu ládàá náà. Ọmọ pin nínú ẹ̀. Ẹ̀ǹgbẹ́ bẹ̀ lóòótọ́, ó nọ́lá gan. Ó nọ́lá gan. Sàrà àtàwí dájúdájú mọ̀ yá mi ní Islam, ìmá ń ti aburú sẹ́yìn fún yàn. Wọ́n ṣe kí ni? Tàbúrú sẹ́yìn. Ìmá ń dí òṣì kù nílùú. Ìmá ń jẹ́ sábà bí ayọ̀ fẹ́lẹ́bí. Ó sì máa ń jẹ́ ìdùnnú ńlá fọ́mọdé tí ń bẹ lábẹ́ ìyẹ́ ẹ̀ nígbà tó gbé fún ìyẹ́ ẹ̀, gbé fún bàbá ẹ̀ tí wọ́n gbóúnjẹ wọlé. Wọn oúnjẹ dé, ọmọ dùnnú yóò rẹ́rìn wá. Tó sì já sí pé àyè mọ́yé gbà ló fi fajú ronú lé. Ta ló mẹ́rin wá sínú ilé wọn? Aláyè mọ́ gbàgbé ẹ̀yin ni o, alájà ẹ̀yin ni o. Bó ṣe yẹ kó rí, òun ni ẹ̀. Sàrà a máa gbé ìdùnnú wọlé àwọn tí bànújẹ́ ń bẹ nínú ilé wọn. Tó já sí pé tó bá gbé fún wọn báyìí, wọ́n máa dámijé lójú. Tó jẹ́ kún ìdùnnú pé ha, àwa náà lápadà dẹ́ni tí ń jẹ ìrẹsì lénìí. Ẹkún ìdùnnú ni. Bó ṣe dùn ọ́nú yẹn, má rò láyé ẹ̀ ń pé bànújẹ́ bọ́ sínú ìgbésí ayé. Owó náà kó kàn jẹ́ owó tó mọ́ ni. Májẹ̀mú náà pọ̀ ni. Kó má jẹ́ owó tọ́lọ́run bá ń bínú sí. Àgbàlagbà tí ò lè ṣiṣẹ́ mọ́, tọ́lọ́gbó bá nu lé ń gbé, bàbá, ẹ wà ń bẹ̀ kú kalẹ̀, báwo lẹ ṣe sí àlàáfíà yín kọ́ ni? Ha, mo wà bí fọ́lọ́run. Kódà ó sì sọ gan pé mo wà bí fọ́lọ́run àtànábì.
Ó wá gbé lọ́ba nulẹ̀ gbìjì, kí ló gbé ọmọ yìí? Ó wá rí i pé 200 000 ló gbé síwájú tòun pẹ̀lú rẹ̀ sí rẹpẹtẹ àti kíná. Àmọ́ wá kódà òyì lè gbé bí dùnú pé ah, èyí ṣe wá jẹ́ bàbá àgbàlagbà ọmọ lami lójú. A máa fẹ̀rí fi sunkún. Gbogbo ohun tí ń bọ́lẹ̀ lẹ́nu ẹ̀ báyìí sẹ́ ẹ̀rí ni o, àmọ́ mi ó máa dà lójú ẹ̀. Yóò ṣàdúrà títí yóò fẹ́ ṣépè fún ẹ. Ó ṣe ẹ̀kọ́ ní ẹ̀jẹ̀ máa àwọn ta ní lọ́wọ́ ẹ dákun, ẹ̀ka kò jáde. Èyí tó dájú ń bẹ̀ ni pé o lè kó lọ o, àyè náà ló gbé mọ́. Ọwọ́ abaláyé ni ó filẹ̀ láyé fi lọ ni. Fún àǹfààní owó níná síbi tó yẹ ká ná sí. Ẹgbẹ́ ohun tí aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ, kàkà mélòó kan fúnra wa. Ànábì ń gbà wá ní ìmọ̀ràn, ó ní ittaqun nara walau bishiqqi tamra. Ànábì ní ẹ wá ìṣọ́ra fún iná Ọlọ́run ọba pẹ̀lú sàárà, kódà kó já sí pé èso mákà ọyọ kan oṣù ló ní, ó wá là á sí méjì, ìlà sí méjì ìlàjì ọyọ kan yẹn sẹ́ ń ló fi ṣe sàárà fi ń wá ìkóyọ ìgbàlà kó níbi iná Ọlọ́run ọba. Ànábì ní kò ṣe, tó sì já sí pé pẹ̀lú àánú Ọlọ́run ó lè lẹ́kọ̀ọ́nù náà bó ṣe kéré tó yẹn. Ànábì fi sọ̀rọ̀ ni sallallahu alayhi wa sallam, fi ń fòrò wa ń gbé sàárà ńkọ́ a máa kó ni yọ kó nù náà. Ká sàárà dà pípọ̀ jù, kọ́lọ̀ ń já lè máa ṣe é mọ́sàn púpọ̀ kéré o, pọ́n nǹkan sàárà ni o, fún mi sàárà ni o, sáà gbé síbi tó yẹ kó gbé sí àmọ́ ààrẹ. Ǹjẹ́ àyè báyìí láyé ẹ̀ kò gbé sáyé náà, tí wàá ti gbé síbẹ̀ ọ̀rọ̀ ti bú ṣe máa retí Ọlọ́run bá nísìn. Nínú ọ̀rọ̀ anábì mi sallallahu alayhi wa sallam, anábì ní asawmu junnatun, ó ní àwẹ̀ táwọn wí báyìí nǹkan junna, ìṣọ́ ńlá ni máa ń jẹ́ fún yàn, kó níbi àìsàn ni o, iná Ọlọ́run ọba ni o, bẹ́ẹ̀ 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 lọ. Ó ní was-sadaqatu tutfi'u al-khati'ah. Ànábì ní sàrà a máa paná gbogbo àṣìṣe tíyàn bá ṣe tọ́lọ́run lè fi ìyà ẹ̀ fi jẹyàn, a máa paná ẹ̀ ń pé má gbèrè má gbèrè má gbèrè. Kama yutfi'u al-ma'u an-nara, gẹ́gẹ́ bí omi ṣe máa ń pa iná, bẹ́ẹ̀ náà ni sàrà tó ń ṣe ó máa pa wá ṣiṣẹ́, yóò máa parẹ́, yóò máa parẹ́. Ó wá ní rí ìbínú Ọlọ́run ọba kan mọ́ tó kọjá kí ni ìyọ́nú Ọlọ́run ọba. Ìwọ tó ń ṣe Ọlọ́run ọba ní kọ̀kọ̀ ní gbangba, ọ̀nà àbáyọ nìyẹn o, látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ń ṣe Ọlọ́run ní kọ̀kọ̀ àti gbangba tó wá yahun sínú ẹ̀, onígbòlè kọ́lọ́mọṣẹ́ wa ní ahùn. Ọjọ́ méjì. Ẹ̀kẹta, gẹ́gẹ́ bí ọlá tó wà fún sàrà tánà bí pé sí díẹ̀, Ànábì ní sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu. Ànábì ní oríṣi àwọn èèyàn méje kan bẹ̀ pẹ̀lú àwọn ìròyìn yìí báyìí, tán bá rí lára wọn kọ́, wọ́n ń bẹ nínú àwọn ẹni tọ́lọ́run ọba ó gbé sí abẹ́ ìjì rẹ̀ lọ́jọ́ alkiyama, tó já sí pé ìjì náà ò pé méjì, òun nìkan ni. Ànábì wa ń kà lọ, ó wá ní wa rajulun tasaddaqa bi sadaqatin, nínú wọn ni ọmọdékùnrin kan tó ṣe sàárà pẹ̀lú ohun tá a fi ń ṣe sàárà kan, fa akhfaha, sàárà náà bó ṣe ṣe ní o, ó gbé pamọ́ pátápátá pátápátápátá, kò ṣe ń sàárà kárí mi, ó gbé pamọ́ gan. Ibi ìgbépamọ́ náà nànà bí júwe ẹ̀, ó ní hatta la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, ó gbé pamọ́ débi pé ohun tí ọwọ́ ọ̀tún ná ọwọ́ òsì ò máa ń pẹ́, ó bó ṣe súnmọ́ra wọn tó tó kàṣí ẹ̀, ó tó wá ń sọ fẹ́ni tó gbé fún kí ni hadha bayni wa baynak, ihun tí mo gbé fún ẹ yóò láàrin èmi àti ẹni. Ọlá tó wà fún aṣọ Nọ́ọ̀rọ̀ ànábì fi débi pé báwo ló yẹ ká tó ṣe gbà gan-an, ànábì tó ṣàlàyé fún wa ká má gbàgbé ká dì mú un. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Àpèjúwe bẹ́ẹ̀ nínú ìṣesí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní fi wálẹ̀, àdúrà wa gbàjú bẹ́ẹ̀ lọ. Sàrà náà inshallah gbogbo apáta Ọlọ́run kà wá pẹ́ni tí ó rí ṣe fi kún àwẹ̀ náà tá a fẹ́ gbà àtàwọn wà tó kù náà tá a hù táwẹ̀ náà fi gbà ìwájú Ọlọ́run ọba tá a fi ní pàdánù ẹ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah Rabbil izzati wal jalal الرحمن الرحيم يفعل ما يشاء له الحمد في الأولى والآخرة وإليه المصير والصلاة والسلام على رسول الله الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n bá sin lọ́hùn. Àtọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn sàhábà ní àtòkè délẹ̀ wọn. Kọ́lọ́hun kó ṣe àdúrà wa ní gbígbà. Eré ibú Ọlọ́run má jẹ́ ó tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billahi al-ali. Fún ìtẹ̀síwájú fún tá a sọ, ẹni pa ànábì ní sọ̀rọ̀ lẹ́yìn tọ́lọ́run sọ̀rọ̀ bù ṣe. Ànábì gbọ́rọ̀ Ọlọ́run ó gbọ́ lágbọ́yé. Ó tún wá sọ tiẹ̀ náà ní sọ ti tòdodo. Ó tún wá fi wà fi tẹ̀lé. Ìwà náà ní káwò. Níjọ́ kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó rìn lọ láàrin àpáta bó ṣe wáyé nínú ẹ̀gbọ́n àti Anas tó gbà wá. Wọ́n ní ànábì wọn yìí tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀ tí nǹkan náà ń bẹ lọ́dọ̀ ẹ̀ kó sọ pé wọ́n fẹ́ fún yàn. Kò sí yóò fún ẹ náà ni. Tó bá ti wà lọ́dọ̀ ẹ̀, bó ti wù kí nǹkan náà kó wọ́n tó, yóò ṣe fún ẹ. Ó le gan ni o. Tó bá ṣe ànábì, tó bá ṣe ànábì, dákun foríjì mi, hadha bayni wa baynak. Ànábì ó yà fẹ́ níṣẹ́ tó lágbára ni o, nǹkan máa lọ. Ọlọ́run kó tó ẹ̀sìn wa ṣe fún wa. Ká tó wá sọ pé wọ́n tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀ ní ohun tí ó wà lọ́dọ̀ ẹ̀, wọ́n gbójú lẹ́ẹ̀kan náà ni. Wọ́n á wáyé ńjọ́ kan, mọ̀dékùnrin kan ló wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ń rìn lọ láàrin àpáta méjì. Ẹ wá ń sọ fún ànábì pé ànábì bùnmí ní ẹran tó ń dà jẹ. Ànábì wá fún lẹ́ran. Ah, mo tọrọ tó fún mi náà. Ànábì ní bẹ́ẹ̀ ni, ó sì kó fún jẹ́ kó máa mú lọ. Ọmọdékùnrin yìí bá wá lọ bá àwọn ìjọ rẹ̀, faqala ya qawm aslimu. Mo pè ẹ̀yin ìjọ mi, á ẹ gbà Islam, Islam dáa. Islam máa jẹ́ kọ́kàn èèyàn kó tutù, ọkàn yẹn máa balẹ̀, àlàáfíà máa ń jọba nú ọkàn èèyàn. Gbólóhùn aslimu ni ẹ̀hún. Ó ní fa inna Muhammadan, dájúdájú Muhammad o, yu'ti ata'an la yakhsha al-faqa. Ó ní ànábì ń fúnyàn ní ẹ̀bùn kan lẹ́bùn tó ṣe ká ní pé kò páyà òṣì. Ǹjẹ́ mọ̀túnmẹ̀ bí ìgbà gbogbo tó wọ́n ànábì kò jọ pé gbà òṣì báwo, ohun tó ń pọ̀ lóṣì, ànábì ò páyà. Ihun tó mú ma ṣe bẹ́ẹ̀ ni pé kí ni wala al-akhiratu khairun laka minal ula. Ní pé a ọ̀run ó pàtàkì fún ẹjọ́ ayé lọ, má dàáyé máa wọ́n ya. Kọ́dà nínú ẹni pé ní wa wajadaka ailan fa aghna. Ọlọ́run ní rí ànábì, a rí ẹ ní aláìní, àwọn Ọlọ́run wá bùn ẹ́. Sẹ́ni tó wá bùn nísìnyí lòun ó sọ pé wọ́n fẹ́ na sójú ọ̀nà ẹ̀ ní àbí báwo? Gbàgbọ́ bí wà lọ́dọ̀ Ànábì wa Muhammad. Ó gbé fún wọn lẹ́ẹ̀kan náà. Ọkùnrin lẹ̀ wọn lọ. Kọ́lọ́n kó dákun kó ṣe nǹkan kan wá bẹ́ẹ̀. Ó tún wáyé bákan náà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad léyìí tọ́lọ́run bá àlékọ́lá tó sọ, hadith kursi, Ọlọ́run ní anfiq yabna Adam. Ọlọ́run ní ànábì tó jẹ́ níwájú yín òun ló ṣe yẹn o. Ìwọ máa ànábì Adam gan mo pè wọ́n náà, anfiq, na owó, yunfiqullahu alayk. Ọlọ́run gan na owó fún wọn náà. Ń jásí pé ẹni tó bá ná lówó ń tọ̀. Ọwọ́ ayé ń jọ kan nínú àpèjúwe àwọn sọ̀hábà, nǹkan náà kó lè bá fi kún dáadáa ká fún wa náà nísìn. Gbé àwọn bolóyè kánáwó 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 sí ní Ramadan náà. Ó wáyé ń jọ kan níbi ọ̀rọ̀ aláǹpáǹtètè nígbà tí Islam tó tẹ̀ wọ̀ ara àwọn sọ̀hábà. Umar bin Khattab radiyallahu anhu, ó ní ànábì pa àwọn láṣẹ ń pé kí àwọn ṣe sàrà. Umar wa ní ànábì fún tó sọ yẹn tán, àgbọ̀lọ̀ gbọ́n kó pàṣẹ ká sọ pé àfẹ́tẹ̀ láṣẹ, ó bẹ̀rẹ̀ náà nìyẹn. Umar wa tàgìrì ọlọlé pé òní yìí a fi hàn Abubakar pé àwọn náà akọgùn ni wá, alágbára díẹ̀. Umar wa lọ sílé, gbogbo ohun tó nílé pátá ní nǹkan ọrọ̀ ó dá sí méjì, ó wá gbé wá fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ànábì tó sàrà àti tèmi òun ni tàbí pín fáwọn èèyàn tí ànábì jẹ sàrà. Ó wá ń bi Umar pé èyí tó kó wá yìí ọmọ jọjọ, èwo lẹ fílẹ̀ ńlé? Umar wa ń fèsì pé dèdè ohun tí mo kó wá yìí dèdè ẹ̀ bẹ́ẹ̀ ló kù lé, ń já sí pé ó pín sí méjì ní kó kàn wọ́n fi kan lẹ̀ lé fáwọn ará ilé ẹ̀. Ẹ wá wo Abubakar radiyallahu anhu. Abubakar náà wá gbọ́ pé sàrà ó délẹ̀ o. Abubakar ó wá lọ sílé. Gbà tó délé, gbogbo ohun tó nílé pátá ní ohun tí wọ́n jẹ pátápátá ó kó jáde tó nínú ẹ̀mí pé tí ànábì fi sọ bẹ́ẹ̀, à nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan tí ń ṣe àwọn èèyàn kan. Abubakar wá kó gbolé ọkọ̀ wá pé ànábì òun ni sàrà tèmi ni. Ànábì wá ń bi Abubakar bó ṣe bi Umar pé èdè Abubakar, ehun tó kó wáyé ó jọ, èwo lẹ fílẹ̀ ńlé? Abubakar wa ní ààfin kankan lẹ̀ ńlé o tó kọjá Ọlọ́run ọba àtòjíṣẹ́. Ihun tí mo fílẹ̀ fáwọn ará ilé mi nìyẹn. Umaru náà wọ́n sọ báyìí pé la usabiquka ila shay'in abadan, látòní lọ Abubakar, ha akíní ẹ ní bẹ́ẹ̀ ṣe òun fọ̀nfà mọ́ aláǹpá tètè pé ká ṣe kọ̀ǹkù ní bẹ́ẹ̀ ṣe mọ́ láyé. Ó ní pé ẹ̀mí Abubakar ó lélẹ̀, ìjẹ́ni Ọlọ́run ẹ̀ kíra gan bó ti yẹ ká wà nìyẹn. Ó wá kọ ẹni tó wà bẹ́ẹ̀, ṣé mi lè ṣe? Ṣé wọ́n lè ṣe? Ìwọ tó ń gbọ́ mi gan ṣó rọrùn fún ẹ láti ṣe? Kọ́ ní gbogbo ọjà tó wà lọ́jà ọ̀pápọ̀ wọn ní ebi ń ràn ní gbèríko kan tó máa kalkulé ẹlẹ́mẹ̀wá ń gbóhùn ni. Tó sì já sí pé àwọn ìgbèríko ìgbèríko nínú àwọn ibi tó yẹ kárìn lọ láyọ̀ kan nìyẹn.
Fasiru fil ard. Ọlọ́run ní ẹ̀rí ilẹ̀, Ọlọ́run ẹ̀rí ilẹ̀ náà lọ́kẹ́ lọ́wọ́ ohun tí ń ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ o. Wọ́n já sí pé ìgbèríko mi tó bá lọ ń gbà mí báyìí, tó gbọ́dọ̀ sì dí sàṣe kan tí jẹ́ sẹ̀kán bá kó lọ, tó bá dọ̀hùn, agbára lèèyàn kan tó fi gba ìdá méjì tó ń golo. Ìdá méjì mo sọ fún yín o, ní ó fi gbà ìdá méjì yẹn fúnjọ́ mélòó? Ìjọ kan. Tó bá tó wá gbé fún wọn bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ dùnú. Èmélòó là ń ṣe láàrin ọdún? Ẹ̀mẹ̀kan. Lẹ́fìn pé kí náà ó léwu gan. Kọ́lọ́hún má bá wa wí níbi àrísìkí tá a dé wà. Kọ́lọ́hún má bá wa wí o. Gbogbo èyí tí ń ṣe wáyé náà, àmì tó dojúkọ gbólógbé kò tó fi ń wáyé. Kí wọ́n jẹ́ pé ìbínú Ọlọ́run ọba ní gbogbo ẹ̀ fi ń dàrú. Kí àwọn agbè lọ fún yàn bẹ́ẹ̀. Náà gbèríko tẹ́rì pé àwọn eléyìí wọ́n bùkátà gan. Kọ́lọ́hún kó kọ́ ní kọ̀ọ̀kan àmọ́ ṣe. Allahu Akbar. Jama, nínú tó tó wá le jù náà rọ wa, tó tó di pé àwọ̀ ọ̀nù bìtàlẹ̀ ná owó sí. Kí ló dé tó já sí pé tó bá fẹ́ ná nǹkan sẹ́, ihun tí ò bá wúlò fún ọ làmọ́ náà? Ẹlòmíín wà lọ gbọ̀n ṣọ́ọ̀bù, àwọn ìrẹsì títí bí kòkòrò yóò kó jáde, sandin tó périmé yóò kó jáde, lẹ́ẹ̀ tó périmé yóò kó jáde, sẹ̀mọ́ tí ò dáa mọ́ yóò kó jáde, ká fi lọ ṣe sàrà. Ṣọ́ ǹjẹ́ ó dáa kádúgbọ́ lọ́wọ́n bá gbéwọ̀ sípò àwọn ìtàfẹ́ lọ pè fún, ká wá gbérú ẹ̀ fún ẹ? O ti wá dun títí wá délé wá ṣìrẹsì wọ́n pé kòkòrò kẹ́dẹ́ ni, ṣé inú ẹ̀ lè dùn? Jàmọ́ ẹ̀ dákun káwọ́ bẹ̀yẹn dáadáa, ó léwu díẹ̀ ká má ṣe sàrà kó tó bá dípa díẹ̀ ṣe fún wa lọ́dọ̀ Ọlọ́run. Nínú Ramadan, ihun tí ò bá dáa tó bá lè jẹ, dákun má nà fún yàn. Ihun tí inú ò bá dùn sí ní pé tí wọ́n bá gbé fún mi inú mi ò lè dùn sí, ẹ mọ̀ fún yàn kan. Ọlọ́run sọ fún Ànábì Muhammad, lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ọlọ́run ní ohun tó jẹ́ oore tèmi, àlìjánà mi, ìkẹ́ mi, ẹ lè rí o títí ẹ fi nánú tẹ́yìn gangan nífẹ̀ẹ́ sí. Ní pé tí n bá rí inú mi máa ń dùn títí ẹ fi ná nínú ẹ̀. Ìrẹsì pàfùmí tó máa ń jẹ ní kò kún fáwọn èèyàn. Àwòsàn tó dáa tán bá ṣe tẹ́ tínú wọn tán bá ń jẹ́ tínú wọn máa dùn ní kò kún fáwọn èèyàn. Sandin tán ka kìíní ẹ̀ wọ́n ah èyí kò péré mi wà dáadáa, wọn ni kò pín fáwọn èèyàn. Máa wá retí àlìjẹ́nà tó lọ́n parí sí kalẹ̀ fún ẹ. Mo máa ń pọ́ lọ́wọ́n lè kán ẹ̀ fún ẹ torí kì í sọ kó má ṣe. Jàmá, ó wá kó ibo lu afẹ́ náà owó náà sí nísìn. Ọlọ́run tó fún ẹ lówó tó jẹ́ orí kan láàrin gbogbo ẹbí ẹ̀ ń pọ̀ lówó lọ́wọ́, Ọlọ́run kó ọ̀ràn sí ẹ lọ́rùn. Àkọ́kọ́ bí tó yẹ kó náwó sí lákọ̀ọ́kọ́, orí ara ẹni tí ò gbọ́dọ̀ ná ìná àpà. Èkejì, má jẹ́ kí ìyàwó ẹ̀ kó tó sọ́fà mọ́, má jẹ́ kó dààmú mọ́ níbi jíjẹ múmu, pàápàá jùlọ nínú oṣù náà. Ẹ̀kẹta, àwọn ọmọ ẹ̀, jẹ́ káwọn ọmọ ẹ̀ kan rí sinmi látòní lọ. Ṣe rí àwọn tí mo kà yìí nínú tí wọ́n tún ṣe ọ̀rọ̀ yẹn gidi. Torí Ànábì sọ pé wà afdaluha ajran, wo sàrà tá a bá ń ṣe, tá a bá ń ṣe èyí tó fi nọ́lá tó lọ́lá jù láyé, wọn ni owó tó ná fún ìyàwó àtàwọn ọmọ nípa gbogbo ohun tán bùkátà láì ná ìná àpà. Ọlọ́ni wala tusrifu, Ọlọ́ni má ṣe ná àpà, ìná àpà yẹn ni káyọ̀ kó nu ẹ̀, torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ẹni bá ná pa ìná àpà láyé, Ọlọ́run nífẹ̀ẹ́ sí.
Àwọn ẹni tó kàn tó lágbára gan-an nígbà tó bá ti ń ṣe lẹ́ẹ̀kan náà ẹ̀kan náà máa ṣe fún wọn. Ìyá ẹ̀ pẹ̀lú bàbá ẹ̀. Ìyá ẹ̀ pẹ̀lú tani? Pẹ̀lú bàbá ẹ̀. Má jẹ́ kí ìyá ẹ̀ máa tọrọ ná kó tó fi fún wọn. Bàbá ẹ̀ má jẹ́ òbí ẹ̀ mọ́ tó fi gbé owó fún. Tó bá ti ń bẹ̀ wọ́n wò sẹ́, máa ṣọ́ ara wọn lẹ́ẹ̀kan náà pé kí ló tó dí, kí ló tó dí, kí ló tó fẹ́ gbà. Ó ṣe kókó. Bákan náà, àwọn àbúrò ẹ àtàwọn ẹ̀gbọ́n ẹ tẹ́ ẹ jọjọ́ mọ ìyá kan náà àti bàbá kan náà, kódà kan jẹ́ kèfèrí. Ẹ máa gbọ́ o, kódà kan jẹ́ kèfèrí. Ìsìláàmù ò sọ pé kí ẹ máa fún kèfèrí lóúnjẹ, ká máa fún lóúnjẹ, kò sọ bẹ́ẹ̀. Kódà ń bí ń pọ̀ ń fún ní nǹkan ẹsẹ̀, ó lè ta rẹ̀ fi ṣe Islam. Ó ṣe pàtàkì. Àwọn àbúrò ẹ lásìkò yìí kò di ìrẹsì tó pọ̀, màkàrónì nǹkan kan kò di. Kódà kan náà ni pé ìtàwọn gbà yìí báyìí sẹ́ yóò gbé àwọn dé parí àwẹ̀ àbí ìdá méjì àwẹ̀, ọkàn wọn balẹ̀ sí i kó tó parí nǹkan tó dì mí lọ fún wọn. Kankan rí pé nínú ìrọ̀rùn làwọn wà títí àwẹ̀ fi parí. Ẹ̀ àbúrò mi náà kò gbọ́ràn kwa, imbecile ni, kò lẹ́kọ̀ọ́ kankan, kì í respect èèyàn. Àwa ti gbọ́ ohun tó ṣe fún wọn látọwọ́ èṣù, wọn náà gbọ́ ohun tọ́lọ́run sọ fún wọn náà látọwọ́ Ọlọ́run bá kó lò ó lérí àbúrò ẹ̀. Ó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀ fún kọ́lọ́run náà àbúrò náà ńkọ́, òun ní ó fi wúlò fún ẹ jùlọ nínú ìgbésí ayé ẹ. Kọ́lọ́run kò dúró tì wá, Ọlọ́run ní fi wá lẹ̀. Ó wá kan àwọn alábàágbé ẹ̀ nínú oṣù yìí. Alábàágbé tó súnmọ́ pé ilé payín pọ̀ lẹ́ẹ̀kan náà direct, bó ṣe máa ṣírò ẹ̀ nìyẹn. Ọgbọ́dọ̀ jóye tójúbọlé nísìn láti mọ kíní wá sí wọn, kó gbé nǹkan àwẹ̀ lọ fún wọn, nǹkan fi gbàwẹ̀ tó já sí pé tó bá ti ń jẹ báyìí inú wọn sì máa dùn, wọ́n máa ṣàdúrà fún ẹ, àwẹ̀ gan wọn fi ní àlàáfíà wájú Ọlọ́run. Àwọn ló kàn kò di nǹkan tó tọ́ fún wọn. Kódà kò sọ débi pé kí ni nǹkan tí wọ́n máa ń jẹ, kí ni nǹkan tí wọ́n yìí jẹ. Kódà kò mọ̀ wá sí wọn bí lágbájá àárẹ̀ báyìí máa ń ṣe, oúnjẹ báyìí ò tọ́ sí i, wọ́n ti kọ́ fún náà tẹ́lẹ̀ rí. Ó wá ràn án lọ́wọ́ pẹ̀lú oúnjẹ tó tọ́ ń jẹ, ń ti ibẹ̀ yẹn fi ní àlàáfíà láti gbàwẹ̀ náà. Jàmá, kí ló dáa tó? Àwọn ojú pọ̀nà ibi tí Islam ní kíyàn ná owó sí àwọn nìyẹn tó ṣe pàtàkì gan nínú ìgbésí ayé wa. Alábàágbé ẹ̀ ó ṣe kókó, ẹ̀ voisin, má fi wọ́n ṣeré o. Nǹkan bá kàn wọ́n kàn yẹn, nǹkan bá kàn ó kàn wọ́n, lọ gbà dájú bẹ́ẹ̀. Kọ́lá kó dúró tẹnu kankan wa. Ǹjẹ́ àwọn alábàágbé ẹ̀ o ní láti súnmọ́ wọn pẹ̀lú àwọn nǹkan tá a wí láwọn nǹkan tí ó ṣe wọ́n ní àǹfààní, àti alábàágbé tó jìnnà ìfẹ́ kó ń kà tí ènìyàn kò ṣe bẹ́ẹ̀ fún wọn. Lẹ́yìn eléyìí, àwọn ta ló kàn? Ó kàn wọ́n mọ iṣẹ́ àtàwọn ọ̀rẹ́. Àwọn ọmọ iṣẹ́ tó jẹ́ mùsùlùmí tí wọ́n ń gbàwẹ̀, wọ́n wá sọ ń pẹ́ ní tí ì ṣe mùsùlùmí nù wọn, òun ò ní fún, ṣe sàrà fún òun náà, ṣe sàrà fún, kò máa fi Islam fi lọ gbé ṣe bá a ṣe ń ṣe yìí bá Islam ló kọ́ wa bẹ́ẹ̀ mi kẹ́mi wa kó rọ̀ ká fẹ́ ní kẹ́ni ló ń yẹ. Islam ló ní kẹ́ ṣe bẹ́ẹ̀. Islam, ẹ̀sìn náà dáńgbà náà nìyẹn. Islam náà fẹ́ kéèyàn kan gbé bi, èmi náà ṣe tí n bá ní kí n máa ṣe báyìí, Ọlọ́run lè lo sábàbí fún kó pè fún wọn ní nǹkan tó tọ́ tó lè ṣe wọn láǹfààní. Jàmá, bó ti yẹ ká ṣe Òun nìyẹn. Ó wá kan mọ́sálásí kọ̀ọ̀kan tó súnmọ́ ẹ. Ẹ ṣe ń jẹ lọ sí mọ́sálásí, ẹ dákun torí tọ́lọ́run, mo fọlọ́run bá fi bá bí oúnjẹ náà. Má ṣe oúnjẹ àṣírí, mo fọlọ́run bẹ̀. Omi tí wọ́n gbé fún ẹ̀mí kò fi wẹ̀, ó wá da sísàlẹ̀ rẹ̀ sí ọ́fíìsì rẹ̀ sí, bẹ̀rù Ọlọ́run ọba. Rántí ọjọ́ tó fẹ́ sùn níwọ̀ nìkan, tí wọ́n ṣe òṣẹ́ fún wọn nìkan, tó gbónú sàárè níwọ̀ nìkan, tó wọ̀nà fún wọn nìkan, wà lẹ́yìn wọn nìkan. Gbogbo orí ayé áfílẹ̀ àlọ́. Sórí ọ̀rọ̀ owó, wàláhì Ọlọ́run ló ní. Ọlọ́run bá kọ mẹ́ ò nídìí kò dààmú. Àmọ́ wọ́n á sọ pé omi tó bá fi wẹ̀, wọ́n ní kó fi sèrẹ́sì fáwọn àdúgbò kan fi jẹ kó lọ mọ́sálásí inú àwẹ̀. Jàmáà, eré burúkú ni Ọlọ́run ṣe tiwa. Ẹ pọ̀tẹ́jì ara yín dáadáa. A fẹ́ se oúnjẹ, fi nǹkan fi bomú, kó wọṣọ tó tọ́, omi tó fẹ́ fi se oúnjẹ fáwọn èèyàn kójú omi tó dáa. Ìrẹsì tó fẹ́ sì ìrẹsì dáadáa ni kó jẹ́, ẹ̀wà náà kó jẹ́ wà tó dáa, omi eré ní kẹ́ fi sè é. Kíìpù, ẹ má fi kíìpù sínú ẹ̀ fún wọn mọ́ nítorí àárẹ̀ nígboro. Ẹ sè é kó jọjú, àwọn nǹkan èlò kó tónú ẹ̀. Ẹ̀yọ kíìpù kó mọ́jà sí pé ẹ fẹ́ ṣoore, ẹ tún máa wá pè lo àìsàn sára fáwọn ọmọ èèyàn. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́n kó kọ́ ẹni kọ̀ọ̀kan wa máa ṣe. Ẹ rí, kó jẹ́ oúnjẹ tó jọjú, táwọn náà bá ń jẹ mọ́sálásí sẹ́kẹ́ rí pé àhá, èyí tá a fẹ́ sè ń lò dàbí eléyìí. Wọ́n tó fi á parí ẹ̀, wọ́n tó ṣe wá gan kọ́, wọ́n tó wá jókòó tí wọ́n jọ ń jẹ oúnjẹ náà papọ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Bó tilẹ̀ kó náwó tó, wọ́n ní pé nà Islam sì dáadáa ni. Ẹni pé wọ́n wà nínú ìfọ̀kànbalẹ̀, àláfíà ara wọn balẹ̀. Kò ní sí nǹkan kan. Wọ́n wá sọ pé wọ́n ti fún òun ní nǹkan tó ń fi eré tòun, tí òun lápára ti tòun, lápára ní tòun. Ó jọ Ọlọ́run ọba lọ, Ọlọ́run ju ẹ lọ. Ìjọ jẹ́ papọ̀, kó jẹ́ ti mímọ́ lónìí ọ̀la títà tó fi parí. Kò máa wá gbé fún wọn pẹ̀lú ìdùnnú ẹ̀rín. Mọ́jẹ́ ti kara kó máa lé wọn dànù. Kódà kíyàn kan jẹ kó ní kò tóun, ẹ fóun gbé fún kò fún. Yẹn kan ní ẹ dákun torí tọlọ́run, ilé mi òfìfo olówó ẹ̀mí nìkan mo wá báyìí. Ìyàwó àtàwọn ọmọ wà lé, gbé fún kó gbé fún wọn nílé. Kódà ẹ bá lọlé, ká ní pé òótọ́ ni. Kẹ́ máa gbé fún wọn lọ́tọ̀, ìyàwó lè jáde wá, ọmọ lè jáde wá. Ká máa rí pé tó, ilé wa tutù látara mọ́sálásí báyìí, tó jẹ́ olóòtú ẹ̀yàn báyìí, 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 báyìí ni. Ó wá kan ìgbèríko jàmá. Ẹnu ọ̀la wa yìí o, àti fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ kan láti ṣe fún wa, ẹ pè wá lórí nọ́mbà mi wà lórí ètò yìí. Anáwọn òkúta mọ́ ń lọ. Ihun tí ń ṣẹlẹ̀ mọ́ sọ fún yín yẹn, tá a bá lọ ń gbà mí, ìrẹsì ìdá méjì dùnkún tó ń gbúrò rẹ̀ mímọ́ gbangba mi, tí mo kà wọ́n ní òsì lè rí ẹ̀. Wàláhì, mo fọlọ́run bá búra fún yín. Àti ìsìn láti lọ, bọ́dún yóò ṣe rí ń ṣe àmọ́. Ká rántí àwọn ìyá wa tó wà ní gbèríko. Nǹkan ṣe wọ́n, mùsùlùmí ni wọ́n. Ká rántí wọn fún oúnjẹ tán fẹ́ jẹ. Aṣọ ọdún tí wọ́n bá wọ̀, ó ṣe pàtàkì. Tí bá sì gbọ́ ẹ̀fẹ̀ tẹ̀lé wa lọ́nà, bísímìláì kájọ lọ, kẹ́ lọ fojú fi gán ní pé kí ni ìṣẹ̀lẹ̀. Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe o. Sàrà, ó ṣe pàtàkì inú oṣù yìí, ẹ má fi ṣeré o. Kódà kó jáde pé èso máka nìkan ló gbé fáwọn èèyàn, ó ṣàbúrú o. Owó tó ní sẹ́ńsàn gbé fáwọn èèyàn, ó ṣàbúrú o, orí ló ṣe fún wọn o. Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ọlọ́run ò ní fi wálẹ̀. Àwẹ̀ náà, wọ́n ní fi dárò wa. Àjọ gbà pé ní lágbára Ọlọ́run tí ọkàn ní dínú ẹ̀, ayọ̀ ṣọdún láyọ̀ ni. Wọ́n á bẹ Ọlọ́run láàrin yẹn, gbogbo àwọn ọmọ ìyá wa pátá tí wọ́n jẹ gbèsè, Ọlọ́run dákun bá wa bá wọn san, kó fi wọn lọ́kàn balẹ̀. Gbogbo àwọn ọmọ ìyá pátá tó di kèfèrí, Ọlọ́run dákun bá dá wọn padà. Gbogbo ọmọ ìyá pátá tí wọ́n ṣàárẹ̀, tí wọ́n rò pé àwọn ò lè gbàwẹ̀, Ọlọ́run fọ̀rọ̀ wọn fi ṣìyanu kan rí àwẹ̀ náà gbà. Àwa náà táwa ń tọrọ fún wọn, mọ́jà dùbúlẹ̀ àìsàn Ọlọ́run, mọ́jà fàìsàn fi gbà. Ọlá ìpín méjì rẹ̀ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa ant. Nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا